Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi, Ìyá Kàsẹ́ẹ̀tì tún dé o. Ọ̀rọ̀ nípa Ìwó, bàbá wa gómìnà Adeleke tí wọ́n ti fọhùn síta o. Ṣé ẹ rí àwọn gómìnà, ẹ má ṣe bí bóyá wọn ò mọ gbogbo lọ́balọ́ba tí wọ́n fi jẹ ní gbogbo stéètì wọn. Wọn ò mọ ṣọ́ wọn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀. Iṣẹ́ takuntakun tó ní kálukú wọn ń ṣe, wọ́n mọ̀ o, wọ́n dẹ̀ ń yìn wọ́n o. N tó tọ́ sí tìwó, ẹ gbọ́ lẹ́nu bàbá wa Adeleke. Bàbá wa Adeleke ti fọhùn jáde o.
Iwo is right there. Iwo look like a big village because they don't have any development there. My spokesperson is from Iwo. I said, let me pity him so that they will not be abusing him. That how can you be a spokesperson to governor? You sleep with governor, you wake up with governor, I know counts. I said, let me pity him. And I realized that place. A lot of people came for Ileya festival. They don't know their road.
Bàbá Kẹ́mi Ọláògùn, ẹ̀ tún ṣe lẹ́ẹ̀kejì. Tẹ́ ẹ bá ṣe tàkọ́kọ́ yìí tó bá dáa, táwọn ìlú Ọ̀ṣun bá láwọn rí yín, àwa náà lọ́wọ́ sí yín. Ṣùgbọ́n tán bá rí i pé wọn ò rí nǹkan kan tẹ́ ẹ ṣe tó, ẹ tètè mọ tẹ́ ẹ máa ṣe sí Ọ̀ṣun dáadáa o. Kì í wá ṣe pé ní Ọ̀ṣun, gbogbo gómìnà tó bá wá wà lọ́ṣun, tó bá ti ń lọ tàbí tó bá wà ń bẹ̀, kò jẹ́ pé kò jẹ́ èébú ńlá máa ń gbọ́ o. Kódà ntí Ọ̀ṣun fi gba Olympio ní ìlú Ọ̀ṣun, Olympio kan máa búyàn, Ọ̀ṣun ní nọ́mbà 1 o lórí àwọn gómìnà. Torí lọ́ṣun la ti gbọ́ tán ti ń pe pírẹ́sídẹ́ǹtì lólè ení. So èyí tẹ́ ẹ wá gbé jáde, ó sojú sú wa o. Bàbá wa Adeleke, ẹ má jẹ́ oṣù yín. Ìlú Ìwó, ẹlẹ́ẹ̀rí nǹkan kan tá ń ṣe. Ẹ ní ibẹ̀ yẹn gan-an ni wàhálà. Ìlú Ìwó kò sí nǹkan kan, òun ò rí nǹkan kan tí wọ́n tiẹ̀ ṣe síbẹ̀. Ẹ gbọ́ lẹ́nu wọn o. Tán bá jí, tán bá sùn, gómìnà. Tán bá ṣe kínní, gómìnà. Ẹ wo odò Ọ̀tìn, ẹ wo odò Ọ̀tìn, àwọn yẹn ti ń dìde, wọ́n ti ń dìvẹ́lọ́pù ìlú wọn, tó tún jẹ́ pé àwọn àgbàlagbà lọ́balọ́ba ló wà ń bẹ̀. Ẹ lọ wo Ifọ̀n, wọ́n ti ń dìvẹ́lọ́pù ara wọn. Ẹ lọ wo Lòbú, wọ́n ti ń dìvẹ́lọ́pù ara wọn. Ẹ lọ à kíni, ẹ lọ wò ó títí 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 tó fi fẹ́ẹ́ dé Jàgbó. Àwọn lọ́ba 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 abẹ̀, wọ́n ti dìde sókè. Àti ẹ̀gbọ́ èyí tó wà l'Amẹ́ríkà tán so mú ńgbà wọ́n sì ní wọ́n ń yàn míì. Àwọn èèyàn tó wà ńbẹ̀ tó ti ń túlù wọn ṣe. Ẹlẹ́ẹ̀rí nǹkan kan tí wò ó ṣe. Bàbá wa Adélékè, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀rí nǹkan kan tí wò ó ṣe ládùúrú iṣẹ́ takuntakun tá ń ṣe lórí nẹ́ẹ̀tì, iṣẹ́ takuntakun tá ń ṣe lórí nẹ́ẹ̀tì. Ẹ worú múra wọn ni níwò. Tán bá fẹ́ múra fáwọn ọmọ ọmú tán ni, tán bá fẹ́ múra ìlú, ìṣẹ̀dálẹ̀ ìlú, ẹ wo bá ṣe máa ń yọ ni wọ́n á tún láwọn máa jàyè kú níṣẹ́. Òdodo ni, òdodo ni, òdodo ni. Gbogbo ẹ̀ ò lè rí bákan náà. Bàbá wa Adélékè, Ìwó wá jẹ́ pírọ́blẹ́mù fún Ìwó ò jẹ́ pírọ́blẹ́mù fún yín o. Ẹ wo orúkọ yín ti lọ òkè dáadáa ní, ẹ wo orúkọ borúkọ Ìwó ṣe lọ òkè dáadáa lórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò rí ìlú tí wọ́n ń pariwo rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, lórí ayélujára. Fẹ́ẹ̀bù ni o, fún ká sọ̀rọ̀ sílùú ni o, ká bú ọba ni o, ká sọ̀rọ̀ sí oní ẹ̀sìn mùsùlùmí, ká dàlúrú, ká ṣe gbogbo ẹ̀, Ìwó yìí náà ni. Ṣé yẹn náà ò tó ni? Bàbá wa Adélékè, ṣé yẹn náà ò tó? Ẹ̀yin nìkan kọ́. Ẹ wò gba ìgbà ayé àwọn bàbá Kàbírù, bí wo ṣe wà náà lẹ́yìn náà wá bá wọ́n sì ń gbowó lórí Ìwó. Àwọn ọba tán sì wà ń bẹ̀, wọn ò tara búrábú.
Èyí tá a ṣe bí yóò ta raburabu náà, ọ̀rọ̀ ẹ̀sìn ló mú gbọ́, àtàwọn bandits ńlá mú gbọ́ báyìí nísìn. So bàbá, ẹnu mi ò gbà kí n sọ púpọ̀ o. Ah, Ìwó náà mọ̀ ṣe bẹbẹ lórí net, wọ́n gba number one lórí net. Bí wo ò gba ipò kankan nínú gbogbo lọ́balọ́ba tó wà nílẹ̀ Yorùbá pátá, ah, Ìwó gba number one lórí net. Bẹ́ẹ̀ ṣí net láàárọ̀ báyìí, ọ̀rọ̀ wo la máa gbọ́? Bẹ́ẹ̀ ṣí net ní ọ̀sán, àwọn àáfàá wo la máa rí? Bí wọn ò bu yín, wọ́n sọ̀rọ̀ sáwọn àgbààgbà. Gbogbo òòlù pátápátá ńlẹ̀ Yorùbá náà ti fẹnu gún tán. Iṣẹ́ nìyẹn náà, wọ́n ti ríṣẹ́ ṣe. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá wa, mo fẹ́ gbé ohùn yìí sínú kinní ọ̀rọ̀ mi. Mi ò mọ̀ ọ́n ṣe ni bàbá mi. Ẹ dákun, ẹ bá ń ṣe síbẹ̀ kán bá mi gbọ́ ọ, kán gbọ́ ohun tí bàbá wa Adélékè sọ. Bàbá wa Adélékè, ó sú wọn, wọ́n lahùn ipe Ìwó inú gbogbo bóun ṣe ń ṣe iṣẹ́ ní ìlú Ọ̀ṣun, tí gbogbo lọ́balọ́ba dìde tán ń ṣiṣẹ́ nílùú Ọ̀ṣun, problem àwọn ìlú Ìwó yìí ni o, Ìwó ni o, orí net gan ìlú Ìwó yìí ni o. Àrí kókó, àrí kókó. Bá a sọ̀rọ̀ bandits, a sọ̀rọ̀ Fúlàní, èyí tó dáa ń bẹ̀ á sọ, èyí tó kù díẹ̀ káàtó á sọ. Blogger wọn náà èébú ni, àáfàá ìlú Ìwó èébú ni. Àwọn ẹ wò ó, mi ò lè sọ tán, ó dàbọ̀.